A dúpẹ́ lọ́wọ́ Olúwa Ọlọ́run Elédùmarè. A wà pẹ̀lú bàbá Ayọ̀míkù. A wà pẹ̀lú bàbá Ayọ̀míkù tí gbogbo èèyàn mọ̀ sí Atamátì. Èní ni wọ́n fún wọn ní Akínrógun ilẹ̀ Yorùbá and Ọ̀yọ́ State náà ló ti jẹ́. Inú wa dẹ̀ dùn torí pé àwọn tí wọ́n jẹ́ akọgun jagunjagun ilẹ̀ Yorùbá láti ilẹ̀ náà, wọ́n tún wá láti wá bá wọn gbé Ọlọ́run ga, láti bá wọn dúpẹ́, tí a mọ̀ sí Àgbẹ̀kọ̀yà Solidarity. Ó wà níbí lẹ́ni láti celebrate wọn.
Chief Ayọ̀kùn Jimoh, aka Àtàmọ́tì.
So àwọn Àgbẹ̀kọ̀yà náà wà níbí láti bá wọn ṣe ayẹyẹ yẹn, láti bá wọn
Akínrógun Oòduà of Ọ̀yọ́ State.
Láti bá wọn káràmásìkì gbogbo ẹ̀. Bí nǹkan bá yẹ tún lọ, ẹ tún máa gbọ́.
Adúpẹ́ o.
So gbogbo Àgbẹ̀kọ̀yà pátápátá náà ló fọwọ́sowọ́pọ̀ o. Àwọn míì náà tún máa dé bá wa ń bí. Kò jẹ́ bó ṣe jẹ́. Bí nǹkan bá ṣe tún lọ, a tún máa jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé o.